Ọdún ti dé, mi ò rówó ẹran.
Àfa Mukaila.
Ẹ̀mí àwa sílẹ̀ ni ọlọ́run má jẹ́ sọdún ikú.
Ọmọ ẹjọ́. Fọkìrì mi jọ.
Iná mò ń fà bá.
Kí ló fà? Èmi ò dìde àfa orí ẹgbẹ́ fìlà. Látàárọ̀ kọ́mọ́ ti kọ́mọ́ ti kọ́ láago 10. Ah! Tí máa fi kiri jọ orí ẹ̀. Ìfi tẹ̀síwá jọ orí ẹ̀. Orí ẹ̀ burú. Wa aleykum salam, wa aleykum salam. Ah! Ẹ dákun, ẹ má ti dọ́bẹ̀ padà, ẹ dákun lọ. Ẹ bá sọ fún àlejò kọ́mọ bá kọ́mọ ewédú lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun. Tí yóò ní bàjẹ́. Gbọ́dọ̀ fún ìjà rẹ̀. Ó ní olóńgbé burú láì rí gbọ̀mọ́ dáadáa yìí.
Ẹ kú sẹ́.
Bàbá, ẹ̀yin ni.
Àsìkò ọdún yìí.
Ọdún ni bàbá.
Ọ̀pọ̀ rẹ̀ láti láyé.
Àmín náà Allah, àmín, àmín Allah, àmín Allah.
Àmì yàrá, àmì yàrá.
Ibo lẹ ti rẹ́ran ọwọ́ yín?
Irú bí òun lẹ̀ ń béèrè o. Ẹgbẹ́ wọn fi olè lọ àfa mi ni. Ẹran tó jẹ́ pé 14 days ló lò Mẹ́kà. Gbà tó tún kó Mẹ́kà, ó tún lọ 14 days sí Mẹ́dínà. Gbà tó tún máa fi ránṣẹ́ tó dé ẹ̀yìn bọ́dà. 14 days ló tún lọ mbẹ́ kó tó di kó kan láàmì. Èkó la ti ń bọ̀ fa.
Èmi alàdó wá dẹ́hùn rẹ̀.
Àfa Mukaila. Ọ̀nà títà dọ̀ ọrùn rẹ̀ ni.
Èyí ìfàlẹ́ lọ àfa ìmọ̀ pé wà lọ́rùn ẹ̀.
Òfin kẹ́ bá wọn mọ́ ni. Àṣírí wájú tó, àṣírí wájú tó tú wèrè.
Kí ló ń sọ bẹ́ẹ̀ o?
Bàbá, bàbá, you don catch me.
Ẹ ti ṣẹran gbé. Ṣé wọ́n kọ́ náà fún orí ògbọ́dé?
Bó lè ṣe mọ̀ mí? Èmi náà ni. Ẹyẹ méjì ẹja sá.
Ìwọ wọn ló jẹ́ran gbé láàfin, àbí wọ́n kọ́?
Ṣé kò mo ti káàsì?
Lónìí tí mo rí ọ, òní ìlú ìmọ̀. Òní lewé òrè ó sunko, bẹ́ẹ̀ mo sọ fún ọ, ó yá súnmọ́ mi. Sọmọ rẹ yóò kọ́kọ́ lọ àbí wọ?
Bàbá sẹ́ni tẹ́ ìbéèrè òun, èmi nìkan ló fẹ́ ṣe láyé, Àfa Mukaila ní filẹ̀. Àfa Mukaila.
Kẹ́rẹ̀.
Àfa Mukaila. Mukaila. La ilaha illallah. La ilaha illallah.
Ọmọ rẹ ti gbẹ́ràn mi sá lọ́kọ́.
Bàbá, kẹsàn án mọ̀ wo kẹsàn án máa kẹ́kọ̀ọ́ mi o, àti ìlú òkè ló ti wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi o, kò tí ju oṣù bí ọ̀sẹ̀ 2 lọ. Bàbá, ẹ sì ṣàánú mi.
Ọ̀ lè rí mọ́kàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òní ní fi ọjọ́ fẹ́. Tiẹ̀ ti ta.
Dúró awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn, yóò dáa tí ò ní ta.